Aláròye máa wí o.
Ọwọ́ ti tẹ àwọn tí wọ́n pààyàn rẹpẹtẹ nílùú Òkè-Òde lọ́jọ́sí. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Kwara ti tẹ àwọn tó ṣekú pa fìjìláńtẹ́, ọdẹ àtàwọn aráàlú bíi 15 nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó milẹ̀ tìtì lóṣù kẹsàn-án ọdún yìí nílùú Òkè-Òde. Gẹ́gẹ́ bí CP Adékìmí Òjó tí í ṣe kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kwara ṣe fìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lórí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó wà nílùú Ìlọrin, ìyẹn lọ́jọ́ Etí Friday ọjọ́ 17 oṣù kẹwàá ọdún yìí. Ó ní márùn-ún nínú àwọn olubi ẹ̀dá náà lọ́wọ́ àwọn ti tẹ̀, tí wọ́n sì ń ṣe akitiyan láti wá àwọn afurasí ọ̀daràn yòókù níbi tí wọ́n fara pamọ́ sí. Ọjọ́ burúkú gbáà lọ́jọ́ náà nílùú Òkè-Òde níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, nígbà tí àwọn àtìláàwí yìí ṣe àkámọ́ fún wọn mọ́júmọ́ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí. Kò dín ní àwọn fìjìláńtẹ́ àti ọdẹ bíi 15 tí wọ́n ń dáàbò bo ìlú wọn lọ́wọ́ ìkọlù àwọn agbébọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà rìn nínú ikú oró tí wọ́n fi pa wọ́n. Ìṣẹ̀lẹ̀ tó kó àwọn ará ìlú Òkè-Òde àtàwọn ìlú tó yí i ká yìí sínú ìpayà, ìbànújẹ́ àti jìnnìjìnnì ló mú kí ọ̀pọ̀lọpọ̀ ìlú tó wà lágbègbè náà táwọn èèyàn ti sá kúrò ṣe bẹ́ẹ̀ dahoro. Èyí ló mú káwọn mọ̀lẹ́bí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn ké sáwọn iléeṣẹ́ ètò ààbò àti ìjọba láti bá wọn mú àwọn tó ṣiṣẹ́ láabi náà kí wọ́n sì fìyà tó tọ́ jẹ wọ́n lábẹ́ òfin. Adékìmí Òjó tó fìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ti tẹ márùn-ún nínú àwọn afurasí yìí ka orúkọ wọn jáde. Kò sì sí àní-àní pé inú ilé kan náà ni èyí tó pọ̀ jù nínú àwọn ọ̀dájú ẹ̀dá náà ti jáde wá. Àwọn márààrún ní Umaru Babuga, Mohammed Ahmed, Aliyu Buba Alade, Sidi Buba Alade àti Shehu Buba Alade. Ọ̀gá ọlọ́pàá yìí fáwọn ará ìlú lọ́kàn balẹ̀, ó ní ojúṣe àwọn kò yí padà, ọ̀nà láti rí dájú wípé àlàáfíà jọba káàkiri ìpínlẹ̀ náà ló jẹ àwọn lógún. Ó wáá rọ àwọn ará ìlú láti máa kíyèsára nígbà gbogbo. Bẹ́ẹ̀ ló tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí ń bá ìwádìí lọ lórí àwọn afurasí náà, ní kété tí ìwádìí bá sì ti tẹnu bodò làwọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́.